Tìrìnì oya, make we dey go.
I'm sorry, Auntie Jennifer, but I can't go with you. Yes, I'm
Why you no go?
I'm sorry, but
Ṣebí you go follow me to go and vote. You no vote, abi?
No, ma. I'm going to Amen Estate. I'm going home. Remember, nobody knows my whereabouts. They only know that I'm with you. And you said that after this whole kidnap issue, if I want to go and resign, I can resign. So I'm not resigning, but please, I want to go home. Yes, ma'am.
Bá mi mú ọmọ yìí ló ń fẹ́ mọ lọ tó kidnap ẹ̀.
Tìrìnrìn tiẹ̀ gbìyànjú, n ò mọ̀ pé ó lè sọkàn tó báyìí gan, kì í sọmọ ọ̀dọ́ wa ní ìyẹn jí ọmọ lọ. Gbogbo gbòkègbodò ohun tí wọ́n tún lọ fi náà pu ẹ̀ síbì kan tí wọ́n lọ kó yín papọ̀, ẹ jẹ́ ọ lọ o.
O tiẹ̀ ti rárì, bó bá lóun lọ jẹ́ ọmọ lọ, Ọlọ́run ó sọ dáadáa lóde bí òun rè sọ gbọ́.
Bí money dey with you, Use it to charter taxi.
Yes, ma'am.
Go.
Yes, thank you very much, ma. I wish you best of luck. You win, oh.
Amen. Thank you.
Ọ̀kàrí.